Wo, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ wá lọ wo fídíò yìí. Ẹ wò ó, àánú á ṣe yín. Ẹ wò pé ọmọ Yorùbá kò yẹ ká wà ń bí rárá rárá. Ẹ wò ó, ẹ rí ibi tí wọ́n ti pa ẹni ilé, wọ́n tún pa, wọ́n tún já sí ìhòòhò, wọ́n tún gbé sẹ́gbẹ̀ẹ́ títì kẹ́ lè bá mọ̀ pé àwọn tún pààyàn fún yín o. Ẹ wò ó, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ, ẹ máa fojú ara yín báyìí, ẹ máa fojú ara yín rí kẹ́ lè bá a mọ ìdí tá a fi ń jà fitafita pé àníṣe Yorùbá gbọ́dọ̀ kúrò ní ara Nàìjíríà yìí sẹ́. If not, ẹ wò ó, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ọ.
Kó rí ọmọ tuntun ó wọ́. Àgbà yìí wà lọ́jà, kó rí ọmọ tuntun ó wọ́. Irú àgbà wo la ní ní ilẹ̀ Yorùbá? Irú àwọn àgbà wo ló kù ní ilẹ̀ Yorùbá? Ṣé àwọn àgbà tá a lè fi yangàn ni, àbá àwọn àgbà tó ń ta ọjọ́ ọ̀la wa? Wọ́n ń ta ìní wa, wọ́n tún ń ta ọjọ́ ọ̀la wa. Àbá àwọn àgbà tí ẹ̀mí ọmọ Yorùbá ò tiẹ̀ jẹ́ nǹkan kan lójú wọn, tí ẹ̀mí ọmọ Yorùbá ò jẹ́ nǹkan kan lójú wọn. Àwọn wo? Àwọn ọ̀dájú. Àwọn wo? Àwọn ìkà àgbà. Àwọn wo? Àwọn tó jẹ́ pé ti ara wọn nìkan náà mọ̀. Àwọn wo? Àwọn arúgbó àgbàlagbà. Àwọn wo? Àwọn akótilétà. Ṣé a lè fi wọ́n yangàn? Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi àti gbogbo ojúlówó ọmọ Yorùbá pátápátápátá, ṣé a lè fi wọ́n yangàn? Torí ẹ̀yin àgbà Yorùbá lẹ sọ wípé àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, ẹni bá lé ilé kú, ilé dahoro. Ṣé bó ṣe yẹ kí ilẹ̀ Yorùbá máa rí ní ilẹ̀ Yorùbá ṣe rí lọ́wọ́? Ṣé ayé tó yẹ kí ìran Yorùbá máa jẹ là ń jẹ lọ́wọ́? Ìkan nínú àwọn àgbà náà jáde síta tó lóun lò lórí Afẹ́nifẹ́re worldwide, tó ní àwọn kan dìde, wọ́n fẹ́ máa túnú ilé ṣe, ṣùgbọ́n wọn ò tú ìta ṣe, wọn ò tú ìlú ṣe. Mo ló fi Nàìjíríà wé ìlú, ó fi Yorùbá wé ilé. Irú àwọn àgbà tó ti gbàgbé pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde yìí, ǹjẹ́ ọmọ Yorùbá, ǹjẹ́ a lè fi wọ́n yangàn láwùjọ? Àwọn àgbà tí ò rò, tí ò sí nínú memory wọn pé nígbà tí ìjìká wọn bá kọ aṣọ lẹ̀, ọmọ ẹni ní bá ní kó agbádá ẹni. Àwọn àgbà tó gbàgbé pé nígbà tí ìró bá ń tú nídìí ẹni, ọmọ ẹni ní bá ní tùrú ẹni ró. Àwọn àgbà tí ò rántí ọjọ́ ọ̀la Yorùbá, ǹjẹ́ a lè fi wọ́n yangàn? Ṣé lóòótọ́ ni ikú ti bọlá jẹ́ ní ilẹ̀ Yorùbá, tí àwọn àgbààgbà tá à ń rí lóde òní, tí ìrọ̀rùn Yorùbá ò kàn wọ́n, tó jẹ́ pé inú àhámọ́ tí ìran Yorùbá wà, inú wọn dùn sí? Ṣé irú àwọn àgbà bẹ́ẹ̀ lẹ́ni ká máa fi yangàn? Àwọn àgbà tó sọ wípé tó sì gbàgbọ́, tó sì ń jà, tó sì ń gbé Nàìjíríà lẹ́yìn, tó sì ń ṣe àtìlẹ́yìn fún Nàìjíríà, tí Nàìjíríà dẹ̀ ń pa kúkúrú, tó ń pa gúngùn, tó ń pa ààfin Yorùbá gan kò mórí bọ́ lọ́wọ́ wọn. Ṣé irú àwọn àgbà bẹ́ẹ̀, ǹjẹ́ a lè fi wọ́n yangàn láwùjọ? Àwọn àgbà bámúbámú làwọn yó, tí wọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ dákun, ẹ dá mi lóhùn, ṣé a lè fi wọ́n yangàn láwùjọ? Àwọn àgbààgbà tó ti lé ní 70 ọdún lórí ilẹ̀ èèpẹ̀, tó jẹ́ wípé eré owó, eré contract náà torí ẹ̀ náà sọ̀rọ̀ àwọn dẹrú Fúlàní.
Ṣé a lè fi wọ́n yangàn láwùjọ? Ẹ má pè mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ ẹ mọ̀ nípa arithmetic dáadáa, tẹ́ ẹ bá gbàgbé arithmetic tó ń pè ní maths, mathematics, ẹ yọ 22 years kúrò nínú 96 years, èló ló kù? Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, nígbà tó ti pé ọmọ 22 làwọn Awólọ́wọ̀ ti panẹ́pìtì ayé wọn, tó ti wà, tó ti ń jayé orí wọn lọ, tó ti ń gbégbé ayé rọrùn. Irú àwọn àgbà bẹ́ẹ̀ ló dókèlé ní tán wá yí àkàbà mọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn. Ṣé a lè fi wọ́n yangàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Àwọn ní ìrírí tó pè ní òmìnira. Àwọn ní ìrírí tó pè ní òmìnira. Ẹ máa gbọ́ o, wọ́n jèrè òmìnira, afẹ́fẹ́ òmìnira fẹ́ sí wọn lára, ìjì òmìnira ó wọnú ayé wọn lọ, mùdùmùdù òmìnira wọn pọnlá. Kì í ṣe pé wọ́n pọnlá nìkan, wọ́n jẹ́ ayọ̀ òmìnira wọnú ọkàn wọn, wọ́n wọṣọ òmìnira, wọ́n kó bàtà òmìnira sẹ́sẹ̀, wọ́n sùn nínú òmìnira, wọ́n jí nínú òmìnira. Wọ́n wá dàgbà tán, wọ́n wá tilẹ̀kùn òmìnira, ayọ̀ òmìnira, atẹ́gùn òmìnira, ìjì òmìnira, mùdùmùdù òmìnira, wọ́n tì mọ́ àwọn tó dé lẹ́yìn wọn. Ṣé a lè fi wọ́n yangàn? Ǹjẹ́ a lè sọ pé bàbá rere ni wọ́n? Àwọn bàbá àti ṣáájú, wọ́n ṣetán láti fẹ̀mí wọn lélẹ̀ fún wọn kó lè rí ilé ayé gbé. Àwọn bàbá ti ṣáájú, ohunkóhun tó wù kí ìbá ná wọn, bó jẹ́ ojú wọn ní ọ̀nà wọn, bó jẹ́ ẹsẹ̀ wọn ní ọ̀nà wọn, kí àwọn ọmọ wọn tó bọ̀ lẹ́yìn lè rí ayé gbé, ká má bàa gbégbé ayé ìnira. Àwọn bàbá ìgbà yẹn, they are ready to make that sacrifice. Ṣé àwọn bàbá tòde òní lè ṣe bẹ́ẹ̀ bí? Ṣé kìí ṣe pé igi dá ẹyẹ fò ní ọ̀rọ̀ títí wọn? Ẹ máa bá mi dé, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ máa bá mi dé. Ǹjẹ́ a lè ṣe pé a ní bàbá nígbẹ̀jọ́ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá? Káwa náà tiẹ̀ dìde ká ní a ní bàbá nígbẹ̀jọ́ o, ẹ má fọwọ́ kàn wá o. Tẹ́ bá fọwọ́ kàn wá, àfẹjọ́ yín sí Tinubu o. Ẹ má fọwọ́ kàn wá o. Tẹ́ ẹ bá fọwọ́ kàn wá, àfẹjọ́ yín sùn Ọ̀ṣọ́ba o. Ẹ má fọwọ́ kàn wá o. Tẹ́ ẹ bá fọwọ́ kàn wá, àfẹjọ́ yín sùn Bísí Àkàndé, Olúfàlàyé, Àlàní Akínríadé, Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ Wọlé Ọlánìpẹ̀kun, Fẹ́mi Fálànà, ẹ máa bá mi dárúkọ wọn, Omiṣore, Ọlágúnsóyè Oyinlọ́lá, Ọ̀túnba Níyì Adébáyọ̀. Tẹ́ ẹ bá fọwọ́ kàn wá, we have a ògbójú barrister tó dáa. Ṣá lè sọ bẹ́ẹ̀ nígboro lónìí, tí í ṣe pé ọmọ Yorùbá máa jẹyà mọ́, á jẹyà mọ́ pọ̀nmọ̀pọ̀nmọ́ ètè? Ẹ dá mi lóhùn. Ìjẹ́ the role of a leadership tí àwọn àgbààgbà Fúlàní tí wọ́n ń play fáwọn ọmọ títí wọn, ṣé àwọn bàbá yìí, ṣé wọ́n rìn? Ṣé kìí ṣe pé wọ́n fi Yorùbá, wọ́n fi gòkè lójoojúmọ́, wọ́n fi Yorùbá ń kọ́ mílíọ̀n, bílíọ̀n, trillion of naira sí àpò wọn, tẹ́tẹ̀ rí pé ikú gbé Yorùbá ánu, tí wọ́n ṣe bíi pé wọ́n ò rí? Àbáwọn gan ló sign death warrant wa ni.
Ṣé àwọn bàbá yìí ló sign death warrant wa? Ṣé ó jọra wọn? Ṣé bí àwọn Fúlàní, àwọn leader wọn, bó ṣe ń káràmásìkí mọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn, so the visions of Malam Danfodio kó bá lè wá sí ìmúṣẹ, ṣé bẹ́ẹ̀ ni àwọn bàbá yìí náà ṣe ń káràmásìkí mọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn kí visions of Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó lè wá sí ìmúṣẹ? Ṣé ó jọra wọn? Ṣé àná ni àbí ìjẹta, àwọn disabled Fúlàní wọ́n take over Lagos State, wọ́n ṣe rally. Ìyẹ́ ìkan wọ́n demand nǹkan kan lọ́wọ́ Sanwó-Olú. Wọn ò lè lọ sí Sokoto, lọ sí Kano, wọn ò lè lọ sí Katsina, lọ sí Kaduna, ṣùgbọ́n they can have a rally in Lagos. Mo tún wá rí fídíò kan. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń bá wa tú orílẹ̀-èdè burúkú, orílẹ̀-èdè ìpọ́njú tí ń ṣègbè lẹ́yìn àwọn apààyàn, orílẹ̀-èdè ìpọ́njú tí ń supply herdsmen ní AK-47 to face another person, ká máa pa wọ́n bẹ́ẹ̀ nípa ẹ̀ràn. Ìyẹn wá ń confess ní àwùjọ yẹn pé wàláì tàláì, wàláì tàláì, wàláì tàláì, gọ́ọ̀mẹ̀ntì, àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì ló ń supply wọn ní AK-47 to deal with Yorubas so they can be able to take over the Yoruba land. Ó tún sọ̀rọ̀ yẹn tá ẹ̀ mẹ́ta ló pe wàláì tàláì yẹn ni o. Wàláì tàláì, wàláì tàláì, wàláì tàláì, súnmọ́ bí láì làsílà wá. A tún máa sọ èdè Haúsá yẹn lọ, ìyẹn wá ń túmọ̀ ẹ̀ pé ó ń sọ wípé àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, ní Senate, ní rep, governor, House of Assembly ló ń supply wọn ní weapon AK-47 without the permission of Mr. President. But Seyi Makinde, don't let me say Seyi Makinde, the Yoruba leaders, wọ́n sì ń wá ọ̀nà to have a permission so they can be have a license of AK-47 fún àwọn Àmọ̀tẹ́kùn wa, kí ikú òjijì má bàa máa pa ìran Yorùbá. But the Fúlàní tó ń pa wá, àwọn olórí títí wọn, wọn ò lọ bá federal government pé wọ́n dey need license of AK-47. Wọ́n ń lọ sọ́jà, wọ́n lọ rà wá ni, wọ́n dẹ̀ ń pinlé àwọn ọmọ wọn. Èyí tó bá lè loot lọ́dọ̀ ní Nàìjíríà mi, wọ́n ń loot ẹ̀. Èyí tó bá lè loot ní Nàìjíríà police, wọ́n ń loot ẹ̀. But àwọn títí wá sì ń sick, wọ́n sì ń wá ọ̀nà tó fi máa negotiate with Bola Ahmed Tinubu so each state in Yoruba land can be able to have a license of AK-47 kó lè pín fún àwọn Àmọ̀tẹ́kùn wọn. Bóyá nígbà táwọn Àmọ̀tẹ́kùn yẹn bá kú bí mẹ́ta, àwọn akẹ́tẹ̀ ti ní AK-47 yẹn free tó lè máa lò bó ṣe wù wọ́n. Ṣé a lè forú àwọn bàbá yìí yangàn tí ẹ̀mí wa ò jọ wọ́n lójú, ẹ̀mí wa ò jẹ́ nǹkan kan lójú wọn? Wọ́n rí àwọn àgbààgbà Fúlàní, wọ́n ra AK-47 bí gbà tẹ́nìyàn bá ra mọ́tò ni, torí mi ò gbọ́dọ̀ sọ pé èèyàn raṣọ. Wọ́n lè lọ sọ́jà kan ra bí mọ́tò bíi 50, kò jẹ́ nǹkan kan lójú wọn. Àwọn yẹn ń lọ sọ́jà lọ ra AK-47 bígbà tẹ́nìyàn bá ra mọ́tò. Wọ́n halẹ̀ àwọn ọmọ wọn lọ́wọ́. Anywhere you see Yorùbá, kill them. Okay, ẹ ti gbàgbé ni ìlú ìlà wà tí wọ́n ní wọ́n mú 114 herdsmen ní Ondo State. Ìbẹ̀rùbojo Ní gómìnà Lucky Ayédàtìtì wọn ló fi dá padà, ló fi lé, ló ní ká máa padà lọ sọ́dọ̀ bàbá wọn jẹ́jẹ́. He cannot arrest them and prosecute them. Ẹ jẹ́ máa bá mi tẹ love and like. Ìyá mi Princess, ah, abiyamọ tòótọ́, adáàbò yín. Ọ̀kẹ́ Àbáyọ̀mí Múyìdí Babátúndé Ọládèjì, wọ́n dá wọn padà ní o, torí pé wọ́n bẹ̀rù àwọn ọ̀gá wọn. During the Buhari regime, wọ́n há AK-47. Fídíò kan wà lọ́wọ́ mi bíbá yìí, kí àwọn kí má ní mò ń promote violence, níbi tó ti ń fi àwọn ọmọ 8 8 years tó kó AK-47 lé wọn lọ́wọ́, tó ń train wọn. Camp bí tó tún train wọn, tó kọ àdírẹ́sì síbẹ̀ fún kíní kan Kaduna, Katsina, tó ń train wọn bẹ̀. Àwọn ọmọ èyí tó dàgbà jù nínú wọn ni kó jẹ́ ọmọ 10 years. They prepare fún ìran Yorùbá, but àwọn àgbà títí wá, àgbà ọ̀dájú ìkà, wọ́n sì ń wá ọ̀nà bó ṣe máa kọ lẹ́tà sí Bọ́lá Ahmed Tinubu, bó ṣe máa fún wọn ní license AK-47. Àwa sì ń wá ọ̀nà ni. Àwọn ẹjẹ́ ń sọ pé wọ́n sì ń wá ọ̀nà. Aláìníkanṣe tí ń dá parí oṣù. Yorùbá ni mi á dára fún yín. Aláìníkanṣe tí ń dá parí oṣù. Wọ́n pààyàn lọ́yọ̀ọ́, lẹ́kìtì, ànámọ̀yé sọ Ọ̀kà Àkókó, wọ́n tún pààyàn ń bẹ̀. Ọ̀kà Àkókó, 5 months ago, wọ́n pààyàn rẹpẹtẹ ń bẹ̀. Àwọn ọ̀dọ́ tó protest, wọ́n fọlọ́pàá mú wọn. Wọ́n ní mẹ́fà kọ́ náná mú, wọ́n mú mẹ́fà nù wọn, wọ́n release márùn-ún. Ẹyọ kan tó kù láti bí oṣù 6 ń sìn inú ẹ̀wọ̀n ló wà, tó lọ ń ṣẹjọ́ ní Àbújá. Wọ́n gbé wọ́n kóra wọn dìde láti Nasarawa, wọ́n lọ pẹjọ́ sí Àbújá pé àwọn ọmọ Yorùbá lórí ilẹ̀ bàbá wọn, pé wọ́n jó ilé wọn ní Àkúrẹ́, ní Ọ̀kà. Ẹ rí bí Nasarawa State bó ṣe súnmọ́ mọ́ Ondo State. Àwọn àgbààgbà títí wà orí kankan ṣe sí under the watch of Bola Ahmed Tinubu. Mo ní ṣe àlè fa àwọn bàbá yẹn yangàn. Ikú ń pa Yorùbá lẹ́wọ́rọ́ lẹ́wọ́rọ́, wọn à rí kankan ṣe sí. Nǹkan sì ń wá kiri ń sìn bí wọ́n ṣe máa rí license AK-47 náà. Ṣùgbọ́n táwọn Fúlàní dẹ̀ ti ń lo AK-47 tó ti fi ń dá ẹ̀mí ọmọ Yorùbá légbodò. Ṣé ẹ ti gbàgbé ni? Tẹ́ ẹ bá gbàgbé, èmi máa rán yín létí ohun tí mo wà fún nìyẹn. Mò ń bọ̀. Tẹ́ ẹ bá gbàgbé, èmi máa rán yín létí o. Bàbá mi Gbàdámọ́sí Ismail, á dára fún yín. If you gbàgbé, I will rán yín létí. Àbí mo okay.
A duty to protect their calling. And I dare repeat that if you go to Wuse Market here, or any of the big markets in Abuja, you will see how people are, how federal government has provided Abuja municipal councils and the Federal Ministry of, what do you call it? Of the FCT, Federal Capital Territory. How many or how much infrastructure investment is there? You have corner shops all over the place. You go to the market, the roads are tarred, there's electricity, there's water supply, there are conveniences for toilets. These are for Nigerians. These herdsmen are Nigerians. The government has the same duty that they owe these businessmen in Lagos, in market, in Alaba, in Onitsha, in Kano, wherever.
They owe that duty to the herdsman too, because he's a Nigerian. And these provisions are from public funds. They are from the private pockets of any governor or president or senator. They are monies from the treasury of this country. And every Nigerian has a stake in that treasury. So the government has a duty to find the wherewithal to make it possible or impossible for the herdsman to go astray.
Ẹ ti gbọ́. Gbangba wálíà ni gbangba làṣà wọn ń ta àṣà títí wo tá ń kọ̀rọ̀. Ṣé advocate àbí ẹ má jẹ́ ìṣe òyìnbó sọ tó ń ṣe agbẹnusọ fún àwọn ọmọ títí wọn. Ẹ jọ̀ọ́, kí ni iṣẹ́ herdsmen? Ń tẹ́ bá mọ̀ pé herdsmen ń ṣe that can make Nigeria government, or let me say, tó lè mú kí ìjọba protect them. N tẹ́mi mọ̀ pé herdsmen ń ṣe ni pé wọ́n á yabo ìlú èèyàn, wọ́n á dẹ̀ pa èèyàn bí ẹni pẹran, wọ́n á lọ, àbí bẹ́ẹ̀ kọ́? But torí pé àwọn bàbá wọn kò bọ́ sí káwọn máa sá lágbàlagbà kiri, wọ́n mọ̀ pé àwọn ọmọ wọn náà máa lò, so they do everything in their own power to protect them, pé Nigeria government must protect them. The herdsmen, one of the terrorist group that terrorized the Yoruba land, Abdullahi Adamu, a former governor of Nasarawa, a present senators, back the notorious terrorists. But àwọn bàbá títí wa ò rí kankan ṣe sí. À ń pè kan náà ní Àdàmú Garuba tó sọ pé Boko Haram, Fúlàní herdsmen, Fúlàní bandit, Mahmuda, they are not now Northern Nigeria freedom fighters tí AK-47 ti ń bẹ lọ́wọ́ wọn. They want to fight the Yorubas and the Igbos so they can be able to máa gbádùn lórí ilẹ̀, everything kó lè di títí wọn. They want to have dominion in our land. Wọ́n ti ní AK-47 o. Àwọn bàbá títí wa, wọ́n ṣe ń wá license kiri táwọn náà máa fi ní AK-47. Ẹ gbọ́, ṣe àjèrè wọn? Ṣé àjèrè àwọn bàbá ìkà ọ̀dájú yìí? Ṣé àjèrè wọn? Ṣé a lè fi wọ́n yangàn tí wọ́n ń pa Yorùbá lọ́tún tí ò kàn wọ́n? Ìgbà tó dé Ọ̀wọ̀, tó pààyàn ní Cathedral Ọ̀wọ̀, tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu máa débẹ̀, ó ní ta ló sọ fún yín pé àwọn Fúlàní ló wá pààyàn? Torí pé bàbá ń wá ìbò lọ́dọ̀ wọn. They are the one that dictate, decide for the Yorùbá race. Òun lẹ́bi rí Sultan Sokoto tó fi ní dandan ṣẹ̀ríà gbẹ́dọ̀ máa operate ní ilẹ̀ Yorùbá. Are we not in problem? Ẹ dá mi lóhùn. Àwọn bàbá tí ẹ̀mí wa ò jọ wọ́n lójú, ṣé a lè fi wọ́n yangàn? Àwọn tó jẹ́ pé òní Yorùbá ò jẹ́ nǹkan kan lójú wọn, ṣé a lè fi wọ́n yangàn? Àwọn tó jẹ́ pé wọn ò ṣiṣẹ́ ọjọ́ ọ̀la, ìtura ọjọ́ ọ̀la lẹ̀ fún ìran Yorùbá, ṣé a lè fi wọ́n yangàn? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ́ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. Ohun gbogbo le kókókókókó mọ́ ìran Yorùbá. Mọ́tò tí mo wà nú ẹ̀, mo ti wálé lánàá ni lérí pa ajá sí gálọ́pù abẹ́ gbálẹ̀. Èmi ò mọ̀ pé ẹjí ọ̀lẹ́ ti ṣe kíní, mọ́tò ti knock. Àwọn tó dẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn ní North lọ́hùn pé ẹ lè máa rìn bí Àkúrẹ́ sí Ilé Ìṣà, kẹ má pàdé pothole tó jẹ́ pé ẹ tẹ́gbẹ́ gidi ni. Ṣé a lè forú àwọn bàbá yìí yangàn Tó jẹ́ gbogbo ilẹ̀ wa, Fúlàní ló ń wa gold wa, ọmọ onílẹ̀ ò gbẹ́dọ̀ débẹ̀. Ọ̀kà tán náà ti ń pààyàn yìí, Ọ̀kà Àkókó ní Ondo State, wọ́n ní wọ́n ń wa kùsà wa ń bẹ̀, wọ́n ń wa kùsà wa ń bẹ̀. Mo sì nìkan bá mi wádìí bóyá Olúbàkà òfin Ìbàkà Ọ̀kà land, Ọ̀kà Àkókó, bóyá bàbá ti sign agreement pẹ̀lú wọn, bóyá bàbá dẹ̀ ń gba ẹ̀gúnjẹ àtàwọn ìjòyè, mi ò tí lè sọ. Ṣùgbọ́n ń tó sọ fún èmi ń bẹ̀ pé wọ́n ń wa kùsà, wọ́n ń wa kùsà ń bẹ̀ o ní Ọ̀kà. Mo fẹ́ try bí mo lè rí ẹni yẹn pè. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Can we call them a leader? Ṣé a lè fi wọ́n yangàn pé a ní bàbá kan o, bàbá ra tó mọ yìí ọmọ kò fi wá ṣeré, bàbá ra tó mọ yìí ọmọ? Ṣé a lè fa wọn bàbá yìí yangàn? Ẹ dá mi lóhùn. Ohun gbogbo ní Fúlàní náà ṣe láti lè succeed, láti lè take over di ilẹ̀ Yorùbá. Ohun gbogbo náà ṣe kí nǹkan ní wa kó bàa lè di titi wọn. But those people that we call leaders in Yorùbá land, ṣé ẹ̀mí wa jẹ́ nǹkan kan lójú wọn? Àwọn ọ̀dájú ìkà àgbà, ṣé wọ́n rí títí wá rò? Àwọn bàbá alọ́kó ló ń kígbe yìí, ṣé wọ́n rí títí wá rò? Àwọn bàbá bámúbámú làwọn yóò tí wọn ò mọ̀ pé bí ń pọnmọ ẹnì kọ̀ọ̀kan yìí, ṣé wọ́n rí títí wá rò? Ẹgbọ́n náà, bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí? Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí? Lára ọmọ Yorùbá kan lélẹ́yìí o, ẹni tán pa ní ìjọba náà send ẹ̀ sí mi. Ṣé àná ni? Àná, yes, ọjọ́ Tuesday, ọjọ́ Tuesday ni o. Obìnrin bìnrin ni o. Wọ́n pátá, wọ́n tún tú sí ìhòhò, wọ́n wá gbé síbi tí àwọn aráàlú ti lè rí ní Ọ̀kà Àkókó. Latest killing. Àwọn bàbá wa sì ń wá AK-47 kiri, license AK-47. Ṣé a lè fi wọ́n yangàn? Ibi tí mo ti tún rìn kiri lánàá, tí mo ti ń wá mọ́tò tó máa bá mi tó mọ́tò yìí, ni mo tún rí àwọn kan náà pera wọn ní kinní kan praise army, praise of kinní kan kan. Ẹ máa kábàámọ̀ gbẹ̀yìn ni. Army kinní kan, praise army for kinní kan kan, wọ́n ti ń kàpé election. Ẹ máa kábàámọ̀ gbẹ̀yìn ni. Irú yín lẹ máa jáde síta pé ìlú le o, ó máa lé mọ́ yín ni. Torí irú àwọn bàbá yìí, tá a bá wádìí ẹ̀ dáadáa, wọ́n ti sign contract ayé wa pẹ̀lú àwọn Fúlàní yìí. Ọba Saheed, you are welcome. Wọ́n ti sign contract ayé wa pẹ̀lú àwọn Fúlàní yìí. Lóhun gbogbo tó jẹ́ pé táwọn Fúlàní bá ṣe, wọ́n á ṣe ní ìrọ̀rùn. Nothing will happen to them. Àwa la nílẹ̀ wa, àwa la nílẹ̀ wa. Aláàfẹ́ ṣe rally pé ìyà tá à ń jẹ tó, mi ò lè gbàgbé. Ọlọ́run ni ò jẹ́ kírú àwa yìí ó ti dòkú. Ayé ń kóra wa jọ ní náà ti kó mọdé. Kò sí nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó jáde síta, but at age of 96 years, wọ́n sì ń lé owó kiri. Aṣiwèrè ń kó ọrọ̀ jọ tí ò sì mẹni tí ó ná. Ṣé a lè fà wọn bàbá yìí? Ṣé a lè fi wọ́n yangàn? Ṣé tá a bá yọ̀ǹda ọjọ́ ọ̀la àti ní Yorùbá lé wọn lọ́wọ́, ṣé Yorùbá ò ní kábàámọ̀ gbẹ̀yìn? Àwọn bàbá olè tí wọ́n ń takò orísun wọn, tí Yorùbá dẹ̀ sọ wípé orísun odò tó bá ti gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni. Wọ́n mọ̀ pé ọ̀nà àbáyọ ni kí ìran Yorùbá ó ní òmìnira, ṣùgbọ́n wọ́n rí wípé ayé ìjẹkújẹ tán ń jẹ, wọn ní rí jẹ mọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń produce àwọn notorious Notorious armed robber, wọ́n pè wọ́n ní olóṣèlú. Come to Ekiti here. Ekiti State will produce billionaire politicians, but Ekiti ò lọ síwájú. Ṣé bá ṣe máa máa wòran lọ lélẹ́yìí? Ṣé ìgbé ayé tí ìran Yorùbá máa máa gbé lọ lélẹ́yìí? Ṣé ìwà tí àwọn bàbá òṣìwájú wù lélẹ́yìí? Ṣé ayé tí àwọn bàbá ìgbàanì wù lélẹ́yìí? Ṣé ó dìgbà tí gbogbo Yorùbá bá bẹ̀rẹ̀ sí ń jẹ̀ka àbámọ̀? Ọláìyá Igwe jẹ̀ka àbámọ̀. Alápinni ń jẹ̀ka àbámọ̀ lọ́wọ́. Àmínátù Pápáǹpá òun náà ń jẹ̀ka àbámọ̀. Ṣé àwọn yẹn tó ti jì sí kòtò, bó tẹ̀ jẹ́ pé wọ́n bá nǹkan tó dára jẹ́ mọ́ wa lára, ṣé kò yẹ ká fi wọ́n kọ́gbọ́n ni? And the majority of you know the solution. Ẹ mọ̀ pé tí ìran Yorùbá bá ṣì wà pẹ̀lú Nàìjíríà, Fúlàní, Haúsá ni, Ìgbò ni, ìran Yorùbá ò ní rí ògo wọn lò. Pé inú ìgbèkùn ní ìran Yorùbá wà, the majority of you know. But nítorí pé ẹ̀yà ìkà, nítorí pé inú yín ò dùn sí ọjọ́ ọ̀la Yorùbá, ní àwọn bàbá àgbà ìyá kan tó pera wọn ní Ọba Ọládipúpọ̀ Ọláìtàn sọ wípé àwọn kan wà, wọ́n ń tú ilé ṣe, wọn ò tú ìta ṣe. Restructuring táwọn bàbá Awólọ́wọ̀ lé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  títí bàbá fífi dàlélẹ̀ lẹ́tẹ̀ olùgbàlà, eré tán lélélélélélé tó sásásásásásá tí ò yọjú. That man kò tí ì pé 70 years, wọ́n ti ń pariwo restructuring through federalism ní Nàìjíríà is over 70 years tí ò yọjú sí rere. Níbi tí Nàìjíríà bá yé Yorùbá jẹ́ dé, Afẹ́nifẹ́re that belong to the Yorùbás, wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá mọ́, wọ́n gbọ́rọ̀ Yorùbá rù mọ́, wọ́n sọ̀rọ̀ bí ọjọ́ ọ̀la Yorùbá ṣe máa dára mọ́, wọ́n sọ̀rọ̀ bí wọ́n ṣe máa jà fún ìran Yorùbá tí ìran Yorùbá máa bọ́ kò nínú ìgbèkùn mọ́. Nàìjíríà ló kù tán defend, but we did not see Arewa defend Nigeria. They defend the Fulani that belong to them. Ìgbẹ̀yìn yín ò lè dáa o, èpè kọ́ o, ṣùgbọ́n mo rò àwa ẹ̀yin bàbá wa tí ò yé yé, we are more than them. Gbogbo wa la ti mọ̀ pé Nàìjíríà ò lè settle, Nàìjíríà ò lè tòrò. Èpè kọ́. Tẹ́ bá rí àwọn wòlíì gidi àtàwọn tó ń woṣẹ́ gidi, wọ́n sọ wípé Ọlọ́run ò mọ̀. Wọ́n á sọ fún yín pé Ọlọ́run ò mọ̀ nípa Nàìjíríà, Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Èrèdí tí Ọlọ́run ò fi mọ̀ nípa Nàìjíríà nìyẹn. Tó bá jẹ́ pé ẹbọ tán ń gbé lójoojúmọ́, àwẹ̀ tán ń gbà lójoojúmọ́, àdúrà tán ṣe lójoojúmọ́, kò yẹ kí ìran Yorùbá ó wà nínú ìgbèkùn. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ò lọ́wọ́ sí, torí pé kì í ṣe Nàìjíríà yìí ṣe project Olódùmarè. Ẹ ti já padà sórísun wa. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tí Nàìjíríà ti ń domi ìrẹ̀wẹ̀sì sí yín lọ́kàn, ẹ̀yin náà lẹ sọ pé títa ríro là ń kọlà, ẹni tó bá dínà tán ní dẹwà ní doge, ẹni ká febi sínú ká ṣiṣẹ́ ayọ̀, torí nígbà tí ayọ̀ bá délé nìyẹn máa ń gbàgbé ìyà. Ẹ má jẹ́ oṣù yín, ẹ má jẹ́ orẹ́ yín. Tẹ́ bá ti ń rẹ̀wẹ̀sì, èdè Fúlàní ti ń mú wa nìyẹn. Tẹ́ bá ti ń rẹ̀wẹ̀sì, ohun tí àwọn Fúlàní ń fẹ́ kó ṣẹlẹ̀ sí wa ló máa ṣẹlẹ̀. Tẹ́ bá ti ń rẹ̀wẹ̀sì, ẹ ti jẹ́ kí àdúrà àwọn ọ̀jẹ̀lú tó ń pera wọn ní olóṣèlú yìí ó gbà lórí wa nìyẹn. Tẹ́ bá ti ń rẹ̀wẹ̀sì, àwọn Afẹ́nifẹ́ bí tó jẹ́ pé ìdí restructuring, ìdí true federalism náà ti ń rí brown envelope gbà lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú, ẹ ti jẹ́ kàdúrà wọn ó gbà lórí wa nìyẹn. Ẹ ṣe jẹ́ ká ní lọ́kàn pé bó ti wù kó rí, A ó délé dandan. Bó ti wù kó rí, the land belong to us. We have our independent. Ká má bójú wẹ̀yìn nígbà tó wà àtìgbà tí ò wọ̀. Ká ní ìrètí yẹ, ìrètí ni o, ìrètí gidi pé orílẹ̀-èdè Yorùbá máa dúró. Tí ìwọ bá gbé, tèmi gbé. We must not gba ẹ̀mí ìrẹ̀wẹ̀sì láàyè. Lóòótọ́, àwọn kàńdá rẹ̀ sì máa wà láàrin wa. Tí àwa torí ẹ̀ pé ọjọ́ ọ̀la Yorùbá ò gbẹ́dọ̀ dára ni? Ṣé àwa torí àwa fi ayé Yorùbá lé ọwọ́ àwọn tí ẹ̀mí wa ò jẹ́ nǹkan kan lójú wọn yìí? Mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Ọ̀dọ́ ni mí, mo lè sáré. Ọ̀dọ́ ni mí, mo lè fò, tàbí bẹ́ẹ̀ kọ́? Ìjà wa dìde, àkókò tó, torí Ọlọ́run fún wa ní ọmọ kan pé tí Fúlàní bá gbé orúkọ ẹ̀, jìnnìjìnnì máa bò wọ́n. Tí today, the majority of the Fulani náà ń pariwo, they supposed to arrest Sunday Igboho, they supposed to arrest Sunday Igboho. Àdó Alẹ́rù wà ń bẹ̀, kidnapper. Gumi wà ń bẹ̀, wọ́n gbé. Herdsmen wà ń bẹ̀, Boko Haram wà ń bẹ̀. Sunday Igboho ní ẹ́díkì wọn. It is better that we join hand together. Yorùbá, we need our freedom. Ìyà ń jẹ ọmọ Yorùbá, we need our freedom, torí pé a gbé Nàìjíríà kalẹ̀ láti máa jẹ Yorùbá ní ìyà ní. Yorùbá, we need our total freedom. Àsìkò náà dẹ̀ rí tí ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́kò nínú ìyà, tí ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́kò nínú ìpọ́njú. So ẹ má ṣe jẹ́ kó rẹ̀ yìí. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lóru bàbá Professor Banji Akíntóyè. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó fún wa lóru bàbá wa olóyè Chief Sunday Ìgbòho Òòṣà Májàsọ́lá wà. Wọ́n ní tẹ́nìyàn bá ti lẹ́ni tẹ́nìyàn fọ̀rọ̀ ọ lọ, ènìyàn máa ń sá sẹ́yìn ẹ̀ ni. Àkókò rèé fún ìran Yorùbá. These people, they mean the Yorùbás, and we must not allow them to succeed. The land belong to us. Mo rọ̀ wá ní àkókò rèé, let us fight for our freedom. Let us fight for our independence. Let us fight for our land. Ẹ̀yin pásítọ̀, ẹ rí bí ẹ rí ń tẹ́sà ayé ara yín dà. Ẹ lè dojú ti Ọlọ́run, ara yín lẹ máa dojú tì. Èmi ti ń pariwo yẹ tipẹ́tipẹ́ pé kì í ṣe individual wa ló nílò deliverance. Kì í kò sógun ìdílé kankan, kò sógun àjẹ́. Àwọn àjẹ́ ò mú ẹ̀jẹ̀ èèyàn mọ́. Àwọn àjẹ́ ti mọ̀ pé éèdì ń bẹ ń ta, kò gbóògùn. Ẹni éèdì bá ti mú, ọ̀run làlà ni. Àwọn ò fẹ́ kó àjẹ́, àwọn mọ̀mí òṣòlòmí gàgán ò fẹ́ kó, kò fẹ́ kó éèdì, kò fẹ́ kó HIV. Tí tó kí lókùn táwọn ìyá mi òṣòlòmígà máa ń mu. Àwọn náà fẹ́ dúró nínú duplex tó gbẹ, nínú ọkọ̀ lọ́yẹ́ tó kù rìrìrìrìrì. Ogun oṣó kọ́, ogun àjẹ́ kọ́, ogun emèrè kọ́. Ogun tó ń ja Yorùbá ní ogun Nàìjíríà. Ogun tó ń ja Yorùbá, ẹ sòdodo ọ̀rọ̀. Mo gbọ́ ní kan lẹ́ni pé ìpìlẹ̀ tí bàbá aládùúrà fi lélẹ̀ rèé, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Ṣé ẹ̀yin wòlíì òde òní, ṣé ẹ ṣì wà lórí òtítọ́? Ogun tó ń ja Yorùbá kì í ṣogun àjẹ́, kì í ṣogun èmèrè, kì í ṣogun ìdílé bàbá, kì í ṣogun orogún. Ogun Nàìjíríà ló ń ja Yorùbá. It is the only Yorùbá land that need deliverance. Ẹ má tàn wá. The only deliverance that we need now is Yorùbá. The Yorùbá must be delivered. Yorùbá land must be delivered. Tí Yorùbá bá wà deliver, Yorùbá land bá wà deliver, àwọn tó wà lórí ilẹ̀ Yorùbá, ara máa tù wọ́n. Ẹ̀ṣẹ̀ tí Amẹ́ríkà ń dá ní èdè Ìran Yorùbá, gbogbo Yorùbá ò lè dá ní ọdún kan. Wọ́n dẹ̀ ń gbádùn. Ilẹ̀ wa ló nílò deliverance. Ẹ̀yin pásítọ̀ kàríkà ṣọ́ọ̀ kí dẹ̀ tó ń ṣẹjọ́ wọn. It is me and you. Tó bá jẹ́ pé àwọ̀ ènìyàn ń ṣá, oh God, Airport Road, odò tó ń ṣàn, oh God, màá ti jí débẹ̀, wọ́n á ti gé ọṣẹ yẹ kéékèèké. Ó lè jẹ́ ní àárọ̀, màá wẹ mẹ́rìnlá, 21. Tó bá tún dọwọ́ ọ̀sán, màá tún lọ wẹ another 21. Tó bá tún dalẹ́, màá tún wẹ another 21. Hello, brother mi. Mo wà lórí program. Ṣé ẹ lè ṣàlàyé díẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀kà, bí wọ́n ṣe ń pààyàn, èrè ìdí tó fi ń pààyàn ní Ọ̀kà? Ṣé ẹ kàn lè ṣàlàyé díẹ̀ now ká tó wá padà wá?
Ẹ káàárọ̀.
À ń dá yóò.
Ẹ sì kú, ẹ kú ètò.
Yes, sir.
Ọ̀rọ̀ Ọ̀kà tó ṣẹlẹ̀ méjọ́lì ni pé àwọn tó ń dáko àti àwọn onímàlúù, because kò tí ọjọ́ kan táwọn èèyàn wá lọ sínú oko tí ò ní sí àfisùn bí àwọn màálù ní ba oko wọn jẹ́. Èèyàn wọn léwọ́ ẹ̀gẹ́ sílẹ̀ lóko, kẹ́ padà sílé, kẹ́ kọ́kàn yín balẹ̀, kẹ́ tó dóko, màálù àti fi gbogbo ẹ̀gẹ́ jẹ. Nínú ọkọ̀ ṣẹlẹ̀ ní ọdún tó kọjá ní August yẹn, bí ẹni yẹn sìn àtàwọn ní Fúlàní ni wọ́n ti jọ ní case dáadáa ní ọ̀dọ̀ Àmọ̀tẹ́kùn, lọ́dọ̀ ọlọ́pàá, tó pé wọ́n ti san compensation fún bí ẹ̀mí kan. Ilé tó fi pa ẹ̀sìn kò ju bí ọ̀sẹ̀ 2 síra tó san compensation kan fún kó tó di pé ọ̀rọ̀ pípa ẹ̀ ṣẹlẹ̀. Even kó tó ọ̀rọ̀ pípa ẹ̀ tó ṣẹlẹ̀ ni pé a ti ní report pé wọ́n ṣe meeting, wọ́n ṣèpàdé pé àwọn tó ń dáko sígbó wọn tó ní àgbàrá kan tó gba àárín oko kọjá, ní àárín ilẹ̀ ìlú wa kọjá lọ sí side ìṣẹ̀yẹ ní Ẹ̀ẹ́dó. So omi yẹn ló máa attract àwọn màálù ló tọ́ wá sí ibẹ̀ yẹn. So wọ́n dẹ̀ sọ lẹ́bàá time pé àwọn ò lè sá níbẹ̀ yẹn torí omi.
Ẹ dúró, àwọn ẹ dúró sà. Àwọn onímàálù ní àwọn ò lè fi bẹ̀ yẹlẹ̀, àbí?
Ẹ pé àwọn máa gbé omi yẹn làwọn màálù wọn máa mu, pèlè sí gbogbo àwọn tó dáko sí gbogbo tòsí Ibi àgbàrá yẹn níbẹ̀ yẹn tí oko wọn bá dùn dẹ̀, wọ́n dẹ̀ máa ń tó bá ti tó máa ń cross àgbàrá yẹn náà wá sí other side lọ́ máa jẹ oko.
ibẹ̀.
Àkùdẹ̀ sí àwọn onímàálù yẹn tó yẹ pé orílẹ̀ Ọ̀kà náà wà, àwọn another local government náà ti máa ń wá. Torí eléyìí tó ṣẹlẹ̀ níjọ́ níjẹta àbíjẹrin bẹ́ẹ̀ sí ni, because yóò èmi ò sí nígbà tó ṣẹlẹ̀, so kò sí trace pé kíní, but wọ́n kàn rí òkú ẹni yẹn náà lóko ni, but ìwádìí ń lọ. Ẹ mọ̀ tí investigation bá wà lórí nǹkan, èèyàn kò lè sọ pé báyìí.
Ok, wọ́n kàn dédé bá òkú ẹni yẹn lóko, àbí?
Lóko, and pẹ̀lú gbogbo wọ́n rí wọ́n bọ́ṣọ ẹ̀ bí pé wọ́n tiẹ̀ kọ́kọ́ bá a sùn tó ṣe, because kò sí aṣọ lára ẹ̀. Wọ́n bọ́, wọ́n rí ibi tó bọ́ pátá àti tight tó wọ̀, wọ́n rí ibi tó bọ́ sí lábẹ́ ibi òkú bẹ̀ dẹ̀, wọ́n rí ibi tó bọ́ aṣọ ẹ̀ wà lápá kan, pátá àti tight tó wọ̀ wà lápá kan. Then wọ́n make attempt àti pé bóyá cutting, wọ́n ní ó ní small cutting níbi ẹ̀gbẹ́ ojú ara ẹ̀. Then ó ní àwọn wound kékeré kékeré, bọ̀ kò sí wound tó ní tí ó lè lead sí ikú bí ọ̀kan tó yẹ pé bóyá wọ́n tẹ̀ pa ni àbí kankan, bí kò ṣe wúmọ̀ àwọn tó ní body lọ bẹ́ẹ̀ yẹn náà.
Ok. Ẹ
Ìyẹn ní ti àwọn ọlọ́pàá yìí tó wá di lórí ti eléyìí tó ṣẹlẹ̀ ní ìjẹta, kó mọ́dà pé yàn ń.
Ẹ sọ fún mi, ẹni kan ti wà nílé ẹjọ́ láti last year.
Eléyìí tó wà ní ẹjọ́ yẹn sì, òkú yẹn gan báyìí wà mọ́ṣúárì, wọ́n ti sin láti August yẹn. Òkú ẹ̀ wà mọ́ ọlọ́pàá tó súré tí sójà kó, because sójà ló gbogbo, because ní ibi tí mo sọ ẹ́ sìn àbá àwọn Fúlàní kó tó tẹ̀ ti fẹ́ di bí ìlú kò jìnnà síbẹ̀ yẹn náà, tó ti fẹ́ sọ bẹ́ẹ̀ dìlú nínú oko yẹn, kò jìnnà síbẹ̀ yẹn. So bọ́n ṣe lọ ọbẹ̀ lọ́yẹ̀ ṣe kó tó débẹ̀, àwọn sójà àwọn ti sọ, ó ti sọ̀rọ̀ àdì gbogbo ọ̀dọ́ wọn tó ń ṣe security fún wọn. Àwọn ọmọ wa méjì tó kó wọn, Nìkan lára wọn sì wà ní Olókùúta prison bá ṣe sọ̀rọ̀ ẹ̀, but ìkan lára wọn tó dà pé ẹsẹ̀ ò fẹ́ pé bíi pé ó ní poliomyelitis kan láti kékeré, ìyẹn bóyá because of the condition àrí yẹn gbà sílẹ̀ nínú oṣù kẹrin kọ́ yẹn. So ó kù kan bẹ̀ bí di bá ṣe sọ̀rọ̀ ẹ̀, òkú tó pàgbà yẹn náà, Ayẹni Sunday, ó wà ní mọ́ṣúárì di bá ṣe sọ̀rọ̀ ẹ̀ kó tó di pé eléyìí tó wá ṣẹlẹ̀. But eléyìí tó ṣẹlẹ̀ ń sìn kó ṣe jù kan. So eléyìí tó ṣẹlẹ̀ ń sìn kò jìnnà sígboro, kò ṣe inú oko lọ́hùn tó jìnnà. So àwọn ará wọn kò, because tàbí gbogbo bí wàhálà ṣe ti ṣẹlẹ̀ nínú àwọn oko yẹn, àwọn èèyàn gbogbo wọ́n ṣe dáko lọ́dún ìsìn, àwọn èèyàn sá ní side àkọjá àgbàrá lọ́hùn, wọ́n sá. Tó wọ́n wá wá sí etílé, etílé wá ń dá oko sí. Torí yẹn a wá sílé, gbogbo àwọn tó ní ewúrẹ́ àníkọ́ kó ewúrẹ́ wọn kúrò ní ìlú, so that àwọn tó bá fẹ́ dáko sítòsí kò ní sí pé bóyá ewúrẹ́ ń da oko wọn láàmú. Tẹ́ bá dé lu wá sẹ̀ lè rí ewúrẹ́ kọ̀ọ̀kan tó rí ìgboro. Àwọn tó léwúrẹ́, wọ́n kàn pé ewúrẹ́ wọn so that àwọn tó lè máa dáko, so that àwọn tó lè máa dá lọ síbi tó jìnnà torí ẹ̀rù.
Ẹ kí ni ọba ìlú àtàwọn ìjòyè ìlú ṣe lórí ọ̀rọ̀ ẹni tó wà nínú àhámọ́ yẹn tó ń gbé lọ kóòtù?
Nǹkan tó kọ́ ṣẹlẹ̀ ni pé ìgbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, táwọn obìnrin ní ilé tó ṣẹlẹ̀ ní August yẹn, àwọn obìnrin wọ́n fìhónú lọ hàn ní palace tó jẹ́ bí olórí ọba ní Ọ̀kà, this is Olúbàkà. Wọ́n lọ sí palace wọn, wọ́n protest, wọ́n ṣe. Ní ẹ̀yìn ìgbà yẹn, ó dà pé gbogbo ọba Àkókò wọ́n pe meeting sí ààfin Ọwá ọ̀fọ̀gbàgì. Ó dà pé òní chairman ọba Àkókò, wọ́n ṣe meeting bọ̀. Láti ìgbà yẹn, àtúrí more step, because dá pé step wà ní àwọn màálù ò ní máa wọ́n ò ní máa dàyàn láàmú, because wọn ò tí ì jáwọ́ àti dàyàn láàmú. Kò sí ọjọ́ yẹn táwọn èèyàn lọ oko tí wọ́n ń padà sílé pẹ̀lú ẹ̀sùn kan àbí kejì. Fún àwọn tó ní ọ̀gẹ̀dẹ̀ síbi tòsí gbogbo àgbàrá tí mo sọ ẹ̀ sìn tó fi pọ́n tún ti ń gé ọ̀gẹ̀dẹ̀ fún màálù kó máa jẹ́ nínú gbogbo wà tó sì kíní sí ẹ̀ tó kó yẹn rí màálù tó ń gbé ọ̀gẹ̀dẹ̀ tó gé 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 tí màálù ṣe gbòkú jẹ́. So ìgbésẹ̀ tó gbé láti gbà yẹn tó yẹ pé bí irú àwọn ọmọ tó wà bẹ́ẹ̀ sí, mi ò lè sọ pé ìgbésẹ̀ báyìí. Àwa àtàwọn aráàlú àti gbogbo ẹ̀ láṣà ń tiraka tá à ń ṣe case yẹn fúnra wa.
Ok, iye ẹni tó wà nílé ẹjọ́ yẹn, ọba ìlú ò dá sí àtàwọn ìjòyè ìlú?
Kò sí irú ọ̀dọ́ wa ń ṣe òkú àwa náà níjòyè kò tó ń pè lólùbà. Olúbà eléyìí tó lè ṣe, àwọn náà ti dàgbà tó ó dẹ̀ fẹ́ rẹra díẹ̀, wọn ò ní okun náà títí lọ bọ̀dé. Ilé táwọn náà lè ṣe, wọ́n ń ṣe bọ̀dé mi ni wọ́n máa ń rán jáde most time. Overall.
Ọba kejì ńkọ́, Olúbàkà?
Mi ò Olúbàkà ẹ olú èmi sì mi ò lè parọ́, mi ò ní access sí wọn bẹ́ẹ̀. Kò sí èèyàn tí mo lè pè ní, kò dẹ̀ sí èèyàn tí mo lè kàn pé mo fẹ́ lọ sí ààfin ẹ̀. Sòrò àwọn tí mo lè ó tún àwọn chief bíi Olúkọ̀mù. Olúkọ̀mù sì ọ̀ǹda Olúkọ̀mù làwa tún wà. So Olúkọ̀mù wà l'under Olúbàkà. So tọ́rọ̀ bá ti ṣe lẹ́mìí, Olúkọ̀mù lèmi máa ń pè. Mo kọ́ mo lè pè àwọn, mo máa ń pè àbábá bàbá ẹ̀wù kan tó tún ṣẹlẹ̀ lélẹ̀ o, wọn làwọn á pè Olúbàkà. So tó bá tún pè wọn, so nǹkan tó tún discuss náà, ẹ mọ̀, ọba sí ọba sígbè wọn ò ní máa ilé pẹ̀lú mi. But èmi kò mọ̀ ẹ́ pé bóyá àwọn tó yẹ kó dá sí ọ̀rọ̀ yẹn dá sí ni. Irú boy tó wà ní Olókùúta prison yẹn, wọ́n á ti filẹ̀. Irú boy tí ó wà ní mọ́ṣúárì àlè, wọ́n á ti wá ọ̀nà kan sí, because àwọn Fúlàní tí wọ́n kó nígbà yẹn.
Ṣé ẹ lè dárúkọ àwọn tó yẹ kó dá sí tí ò dá sí?
Ẹ irú àwọn ènìyàn tí mo mọ̀ kó dídì yẹ kó dá pé ọ̀rọ̀ ẹ máa ní weight. Ok, a ní rep, a ní member of rep tó wà ní constituency wa, which is Adéfarati Adégbóyèga, Dr. Adéfarati Adégbóyèga. So a ní senate náà tó wà ní Kàrẹ́ ń bí tó súnmọ́ wa ń bí, which is Ìpínṣàgbà náà. Then èèyàn tó jẹ́bi bàbá tó yẹ pé tó bá pe gómìnà, gómìnà gbé, which is Olúbàkà. Àwa mọ̀ ẹ́ pé tó yẹ kó bóyá ipa tó yẹ kó sà, àwa ò lè sọ, because wọ́n wá àdírẹ́sì wa kó sọ pé bí báyìí làwọn ṣiṣẹ́ dé, bí báyìí làwọn rìn dé. Kò sírú yẹn. So òun ni mo lè fi sọ pé ó lè nípa táwọn kó táwọn ọmọ pẹ̀lú mọ̀ ẹ́ pé wọn ò lè sọ fún gọ́vnà àbí kó sọ fún attorney commissioner for justice pé nǹkan báyìí ni àwọn ọmọ wa báyìí kan wọ́n báyìí ló ṣẹlẹ̀. Mọ̀ pé ọ̀rọ̀ wọn Á ní say, á ní weight. Bàbá kan wò pé kọ̀rọ̀ yẹn fi láti last year títí di báyìí, ká má ti lè rí nǹkan ṣe sí pé àrò pé bóyá wọ́n gbé ìgbésẹ̀ tí ó yẹ kó ń gbé. Ìyẹn làwa fi rò bẹ́ẹ̀, because àwọn Fúlàní, December, first week of December ni wọ́n ti fà wọ́n mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ on no case submission náà fi fi wọ́n lẹ̀. Lẹ́yìn àwọn yẹn ìsìgbà tó fi ń wá sàkúrà àti Nasarawa náà ti ń wá tó wá ń defend àwọn èèyàn wọn. Sọ ọjọ́ kan la kọ̀ dé, ọjọ́ tó yẹ kí gbogbo wa pàdé kóòtù lárí pé wọn ò wá sí kóòtù, ààrẹ anybody títí di bẹ́ẹ̀ bí ààrẹ IPO kọ̀ọ̀kan mọ́, ààrí anybody mọ́. Wọ́n kàn fi wá sílẹ̀ nìkan sí ọ̀rọ̀ case yẹn láti gbà.
Ok, ẹ ṣe gan, màá tún padà pè yín. Ẹ ṣé o.
Ẹ ṣé sà.
Yẹ gbọ́n sà. Òun lẹ ti gbọ́ yẹ, gbogbo ọmọ Yorùbá o. Ẹ gbọ́ ni, ṣé ẹ gbọ́ àní kan bí níbi tẹ́mi dìmú dáadáa? Wọ́n ní nígbà tí àwọn Fúlàní nílẹ̀ Yorùbá, ó ní níbi ẹ̀yìn wọ́n ti pàgọ́ bẹ̀bẹ̀ ti fẹ́ di ìlú. Nígbà tó pa ẹni tó fẹ́ pa tán pápápá, wọ́n ti kó àwọn army bẹ́ẹ̀, àwọn army ti surround wọn, army ti di security wọn. Àwọn repentance Boko Haram that turn to Nigeria army. Ó ní wọ́n ti kó àwọn army síbẹ̀, àwọn army ti surround wọn nílẹ̀ Yorùbá ni o. Kẹgbọ́, ó ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ kó sọ̀rọ̀, tó jẹ́ ọmọ Ondo State, wọn à ní sọ̀rọ̀ nígbà tí ẹ̀mí Yorùbá ò jẹ wọ́n lógún, ẹ̀mí Yorùbá ò jẹ́ nǹkan kan fún wọn. Tí àwọn àgbà lélẹ̀, ṣé bí àwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe káràmásìkí wọn rèé? Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú mírèdí, ikú ò mọ̀ pé ohun tó dùn nípa ni. Àwọn bàbá yìí, ikú wọn ń jọ̀gẹ̀dẹ̀, ikú wọn rèdí, ikú wọn ò mọ̀ pé ohun tó dùn ló ń pa ni. Ó yẹ kí ikú Abíọ́lá kó kọ́ yín lọ́gbọ́n. Ọ̀rẹ́ wo lẹ fẹ́ bá Fúlàní ṣe tó fẹ́ tó tAbíọ́lá? Deal wo lẹ fẹ́ ní pẹ̀lú Fúlàní tó fẹ́ tó tAbíọ́lá? Gbajúmọ̀ wo lẹ fẹ́ jọ ṣe papọ̀ pẹ̀lú Fúlàní tó jẹ́ tó tó tAbíọ́lá? At the end of the day, wọ́n pa Abíọ́lá, wọ́n pa Abíọ́lá bí ẹni pa chicken. Wọ́n kojú Abíọ́lá sí òòrùn alẹ́ pápápá, wọ́n kán spinal cord Abíọ́lá ńlá o. Fúlàní ò ní bá yín ṣọ̀rẹ́ àṣedalẹ̀. Ẹ̀yin dẹ̀rẹ́ lẹ̀ ń balẹ̀ jẹ́ yìí, ẹ̀yin dẹ̀rẹ́ lẹ̀ ń takò orísun yìí, ẹ̀yin dẹ̀rẹ́ náà ń lò yín pé kí orísun yín ọmọ ńlá làáfíà. Ah, abomination ni kárí àgbààgbà, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí àgbààgbà ilẹ̀ Yorùbá, kó máa tako òmìnira Yorùbá, kó máa sọ wípé ìran Yorùbá ò tí ì tó láti ní òmìnira. Ẹ̀já bí wọ́n léèrè, kí lohun tó kù fún ìran Yorùbá to have independent tí ìran Yorùbá ò ní? Kí ló kù tó yẹ kí ìran Yorùbá ó ní tí ìran Yorùbá ò ní? Ọba ìlú ń jẹsẹ̀ Yorùbá, wọ́n ń gbẹ́ ẹsẹ̀ Yorùbá. Àgbààgbà ìlú ń gbẹ́ ẹsẹ̀ Yorùbá. Àwọn tó jẹ́ olóṣèlú, wọ́n ń gbẹ́ ẹsẹ̀ Yorùbá. Ẹgbọ́n mu tí màá yẹn sọ, ó ní they have senators and they have rep tó jẹ́ pé tán bá dá sí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn máa ní weight. Àná ọba ìlú tó náà bá dá sí, tó bá pe gómìnà, ọ̀rọ̀ yẹn máa ní weight. Ó ní wọn ò dá sí ẹni. Àwọn tó ń wá láti Nasarawa wá ń ṣẹjọ́ l'Ákúrẹ́, wọ́n release wọn pé wọn ò ní ẹjọ́ jẹ́. Àjòjì àjòjì ń jàre oní nǹkan nílẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dẹ̀ ṣojú kàngbọ̀n kàngbọ̀n, wọ́n ṣe mú gbòkìlà gbòkìlà. Wọ́n dẹ̀ ní pé tó máa ń pe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n á jáde síta, wọ́n á ní àwọn rèé. Wọ́n àrò tàtúbọ̀ tán, wọ́n àrò tàtúbọ̀ tán. Ọlọ́run máa kó wa yọ, Ọlọ́run máa kó wa yọ. Ìgbà díẹ̀ ló kù, ìgbà díẹ̀ ló kù tí ìran Yorùbá máa bọ́ lọ́wọ́ àwọn àgbà òfò, àwọn àgbà alájẹnunu fẹnunulẹ̀ bí ẹdìyẹ, Àwọn àgbà tí ò rántí ọjọ́ ọ̀la, àwọn àgbà tí kù lójú akótilétà tí ń rungún, tí ń sọ̀kò ìbànújẹ́ sílé bàbá ẹ̀, àwọn àgbà tó ń lùlù pé bámúbámú làwọn yó, bébí bá ń pọmọ ẹnì kọ̀ọ̀kan kò kàn wọ́n. Ìgbà díẹ̀ ló kù fún yín. Ìbínú Ọlọ́run ń bọ̀, ó máa tó dé. Ẹ jọ̀ọ́, we need your assistance lórí níta dúró lé níta fi ń rìnrìn ìrìn àjò Yorùbá Nation ni. Ẹni tó ṣe ń tó bàjẹ́ ń bẹ̀ ń tán fẹ́ ṣe, ó máa ná wa ní ₦350,000. Iṣẹ́ Yorùbá la fi ń ṣe, èmi ò lè parọ́ fún yín. So we need your help, we need your assistance kí iṣẹ́ yẹn náà má bàa dúró. Ẹ má jẹ́ oṣù yẹn, má jẹ́ rẹ̀ yìí. Àwa ò ló, a ò níbì kan tá a lè sá lọ. Èmi a máa sọ pé not all of us that have opportunity, we have opportunity to travel out. Tí gbogbo wa bá dẹ̀ ní opportunity tá a bá travel out, a jẹ́ pé àdúrà àwọn ará bíbá yìí gbà lórí wa nìyẹn. Wọ́ọ́rọ́wọ́ náà wọ́n á gbalẹ̀ wa lọ́wọ́ wa, àná ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. So Baba Èkìtì need your help. Ẹ mọ̀ pé mi ò ń ṣe bẹ́ẹ̀. I need your help. Kò síbi tí mo lè wá owó yẹn sí láti ṣe iṣẹ́ dẹ̀ ń bẹ lọ́rùn wa láti ṣe. Ẹ ràn mí lọ́wọ́.
Rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.